Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀, Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀, Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀, Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀.
Àdùkẹ́ mi, Àdùkẹ́ mi ọ̀wọ́n. Sórí bí wọ́n bá ní kí n jà fún èèyàn pẹ̀lú ìtara àti gbogbo agbára, Àdùkẹ́, wọn ó jà fún ọ. Kódà bí o bá wà nínú ewu, wọn ó gbèjà rẹ. Bí n bá wá tìtorí rẹ di jagunjagun tó lóògùn, tó mú ògùn, tó sì lọ́mọogun lẹ́yìn bí ogun díjì, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nítorí ẹni à ń dùn kalẹ̀ ìkẹ́ ni ọ́, ẹni à ń tìtorí rẹ̀ wẹ̀wù irin láti kẹ́ ni ọ́. Bí a bá dùn ọ́ sọ́tún, tá a dùn ọ́ sósì, nítorí ìkẹ́ rẹ ni. Ẹni ìkẹ́ ni ọ́, ẹni a sì ń péjọpọ̀ dù láti kẹ́ ni ọ́. Àdùkẹ́ mi. You're a beloved one, a treasure warriors fight over the privilege to pamper and adore. Your beauty makes us adorn you with these beautiful words of eulogy. Àdùkẹ́ mi ọ̀wọ́n, adùn ní tèmi tirẹ̀.
Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀, Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀, Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀, Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀.
Àdùkẹ́ mi, Àdùkẹ́ mi ọ̀wọ́n. Sórí bí wọ́n bá ní kí n jà fún èèyàn pẹ̀lú ìtara àti gbogbo agbára, Àdùkẹ́, wọn ó jà fún ọ. Kódà bí o bá wà nínú ewu, wọn ó gbèjà rẹ. Bí n bá wá tìtorí rẹ di jagunjagun tó lóògùn, tó mú ògùn, tó sì lọ́mọogun lẹ́yìn bí ogun díjì, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nítorí ẹni à ń dùn kalẹ̀ ìkẹ́ ni ọ́, ẹni à ń tìtorí rẹ̀ wẹ̀wù irin láti kẹ́ ni ọ́. Bí a bá dùn ọ́ sọ́tún, tá a dùn ọ́ sósì, nítorí ìkẹ́ rẹ ni. Ẹni ìkẹ́ ni ọ́, ẹni a sì ń péjọpọ̀ dù láti kẹ́ ni ọ́. Àdùkẹ́ mi. You're a beloved one, a treasure warriors fight over the privilege to pamper and adore. Your beauty makes us adorn you with these beautiful words of eulogy. Àdùkẹ́ mi ọ̀wọ́n, adùn ní tèmi tirẹ̀.
Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀, Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀, Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀, Àdùkẹ́ kẹ̀ǹkẹ̀lẹ̀.
Àdùkẹ́ mi, Àdùkẹ́ mi ọ̀wọ́n. Sórí bí wọ́n bá ní kí n jà fún èèyàn pẹ̀lú ìtara àti gbogbo agbára, Àdùkẹ́, wọn ó jà fún ọ. Kódà bí o bá wà nínú ewu, wọn ó gbèjà rẹ. Bí n bá wá tìtorí rẹ di jagunjagun tó lóògùn, tó mú ògùn, tó sì lọ́mọogun lẹ́yìn bí ogun díjì, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Nítorí ẹni à ń dùn kalẹ̀ ìkẹ́ ni ọ́, ẹni à ń tìtorí rẹ̀ wẹ̀wù irin láti kẹ́ ni ọ́. Bí a bá dùn ọ́ sọ́tún, tá a dùn ọ́ sósì, nítorí ìkẹ́ rẹ ni. Ẹni ìkẹ́ ni ọ́, ẹni a sì ń péjọpọ̀ dù láti kẹ́ ni ọ́. Àdùkẹ́ mi. You're a beloved one, a treasure warriors fight over the privilege.